On your mandate we shall always stand. Àkí gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, àkúbójú ọjọ́ ṣe rí. Yorùbá bọ̀, wọ́n ní bẹ́ẹ̀gùn bá gúnni lẹ́sẹ̀ tó gúnni lọ́wọ́, àáfìdí kalẹ̀ ní o. Ìdí nìyí tí The Mandate Movement tinú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, lábẹ́ alága Cardinal James Ọmọlájà Ọdúnbàkú, bàbá ètò, fi ń rọ gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé ká ní sùúrù látàrí ipa takuntakun tí ààrẹ wa Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ń kó àti ìgbìyànjú ẹ̀ láti yọ ẹ̀gún tó ti gún orílẹ̀-èdè yìí lẹ́sẹ̀ àtọwọ́ lọ́jọ́ tó ti pẹ́. Káyé ó lè dáa fún gbogbo wa ni o. A sì nígbàgbọ́ pé a ó rẹ́rìn ayọ̀ láìpẹ́. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé The Mandate Movement lábẹ́ alága Cardinal James Ọmọlájà Ọdúnbàkú, bàbá ètò, pé ohun tí yóò mú ìdàgbàsókè pẹ̀lú ìlọsíwájú bá ààrẹ wa Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu àti orílẹ̀-èdè Nàìjíríà la wà fún. Ìdí nìyí tá a fi ń rọ gbogbo ẹ̀yin ènìyàn láti darapọ̀ mọ́ wa nípìnlẹ̀ Èkó tàbí èyíkéyìí agbègbè tẹ́ ẹ bá wà lórílẹ̀-èdè Nàìjíríà láti fọn rere iṣẹ́ ìdàgbàsókè àti ìlọsíwájú èyí tí ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ń gbé ṣe láti mú kí Nàìjíríà di àpèwáwò láàrin àwọn akẹgbẹ́ rẹ̀. Kan ló nígbọ̀wọ́ ilá o, ẹ̀gúsí ló nígbọ̀wọ́ ìlàsà. Ẹ̀já fọwọ́sowọ́pọ̀ ká lè gbé orílẹ̀-èdè yìí gòkè àgbà. Ẹ lè darapọ̀ mọ́ wa lórí www.themandatemovement.org tàbí olú ilé ẹgbẹ́ wa nípìnlẹ̀ Èkó, number 7 Odùduwà Way, GRA, off Isaac John, tàbí èyíkéyìí secretariat wa ní gbogbo 36 states tó wà ní Nàìjíríà tó fi mọ́ FCT Àbújá. Alhaji Abdulaziz Abiola Istijaba ló ń kéde.